Ọlọ́run kó la èmi àti yín kúrò lọ́wọ́ àwọn tí wọ́n rò pé ajúnilọ làwọn, tí wọ́n gbà pé Ọlọ́run wà. Arákùnrin tí mo gbé picture rẹ̀ sókè yìí, orúkọ rẹ̀ lè jẹ́ Bodmas. Orúkọ ilé ní jẹ́ Eseduru. Bodmas ọmọ Bayelsa ni. Eseduru náà ọmọ Bayelsa ni, Bayelsa State. Bodmas jẹ́ ẹnìkan tí ó wà influential, tí wọ́n mọ̀ kiri, tí wọ́n mọ̀ káàkiri ní gbogbo Bayelsa State. Ó sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Kódà ọ̀gá kan ni níbẹ̀. Ó wá jẹ́ ẹnìkan tó yẹ pé ó ní temple, temple tó tóbi. Àwọn tó máa ń ní temple tí wọ́n máa ń ní bíi àwọn tí wọ́n tún láwọn jàmọ́ tí ń tẹ̀lé, wọ́n láwọn tí ń tẹ̀lé, wọ́n láwọn boys, àwọn youth, ọ̀pọ̀lọpọ̀ youth náà nílẹ̀ máa ń tẹ̀lé, tí wọ́n máa bá sin àwọn kìíní òòṣà rẹ̀ yẹn. Ṣé wá rí Eseduru, òun tiẹ̀ ordinary person ni, òun ò wá influential, but wọ́n kàn ń lo social media kéékèèké tiẹ̀. So òun náà dẹ̀ ní nǹkan bí òòṣà tó náà ń bọ̀ ní ìlú Bayelsa. Ṣùgbọ́n ọmọ yẹn, òun máa ń sọ̀rọ̀ ìyẹn, Eseduru, òun máa ń sọ̀rọ̀ wípé ọkọ̀ tí ó jẹ́ ọkùnrin tó ń jẹ́ ìwọ Bodmas tó ní wọ́yín wọ́yín temple, ẹ ti rí wọ́yín temple níbi òkè orí ẹ̀, wípé ìwọ tó ní tó wà influential tó báyìí, kí ló tó fi jẹ́ wípé ọkàn mọ́ tan àwọn youth ni, tí o ṣe kí ni o, tí o ò lo influencer rẹ yẹn kó o fi empower youth? Wọ́n sábà máa ń takù yẹn online bẹ́yẹn. Ìgbà yẹn ló tó sọ fún yín pé oògùn tó tiẹ̀ sọ pé ó lágbára, ìwọ tó sọ pé ó lágbára gan, tó yẹ pé ó bá lóògùn, jẹ́ kí wọ́n yin AK-47 fún ọba yìí. Tí wọ́n bá yin AK-47 fún, máa fọ́n ₦10 million tí ó bá ti wọlé. Ó fi bá a sọ̀rọ̀ sarcasm, ẹ̀mí kéèyàn kan sọ̀rọ̀ sarcasm online, ọkàn write up, ọkọ̀ send ẹ̀ online bẹ́yẹn. Kí ni tá a máa rí ni wípé Bodmas yẹn kàn gbéra, ó sì lọ sílé àwọn boys yẹn, àwọn ilé àwọn Eseduru, ó sì lọ gbé, ó pick ẹ̀ lé ẹ̀, ó sì gbé lọ ilé ọ̀dọ̀ títí ẹ̀. Ó dẹ̀ ná, ó lù tó di extend wípé kò get ara ẹ̀ mọ́. Ó wá lọ drop ẹ̀ sí station. Sẹ́yìn pé tó wà influencer, DPO, CP, commissioner of police, kò sí anybody tí ó mọ̀. Ó wá lọ drop ẹ̀ sí police station. Ibi tó ti lọ drop ẹ̀ sí police station làwọn family Eseduru náà wá lọ sí station láti lọ pé káwọn lọ bail ọmọ àwọn. So ìgbà náà máa dé station, wọn ní àtẹ́ bá máa bail eléyìí, kò sówó kékeré o, ẹ máa san tó ₦200,000. Then kó tó di báwọn lè release ẹ̀ fún yín, àwọn máa kọ́kọ́ gba àṣẹ lọ́dọ̀ Bodmas. Àwọn wá pé Bodmas wípé, "Hello Bodmas, ṣáà lè release ọmọ yìí fáwọn family ẹ̀?" Oníkan release ẹ̀ lẹ́yìn bí ọ̀sẹ̀ kan. So ìgbà tán ní kan release ẹ̀, wọ́n ní wọ́n lọ mú 200,000 plus wá. Àwọn yẹn ń wówó wọn rò wọ́n sàn yáwó káàkiri láti wò pé báwo la ṣe fẹ́ rówó tá a fi sanwó ọmọ yìí láti fi lè release ẹ̀. Bọ́n tí wọ́n máa rí ni wípé jọ́ kẹta ọjọ́ tí wọ́n ti lọ sí station yẹn, tí wọ́n ti ń struggle láti yẹ pé káwọn rò wọ́n kàn rí pé wọ́n kàn pè wọ́n direct lórí fóònù pé, "Hello, ọ̀yá, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ station báyìí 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 báyìí, níta ẹ bá ṣe fílẹ̀, ẹ wá gbé àbúrò yín o, ẹ wá gbọ́mọ yín o." Àwọn yẹn wá sáré lọ sí station pé ká wá gbé láì mú owó àti ìrò wọn ní ká mọ̀ wùlẹ̀ sanwó ká sáwà gbé. Ìgbà tí wọ́n á débẹ̀, wọ́n á rí i pé ọrùn bàbá yẹn ó ti ń fì lọ sẹ́yìn, kò lè control rẹ̀ dáadáa mọ́. Ìgbà tí wọ́n máa gbé, wọ́n gbé lọ sí hospital. Ìgbà tí wọ́n máa gbé lọ sí hospital, hospital bíi mẹ́ta ni wọ́n gbé lọ tí wọ́n ti kọ́ ọmọ yẹn. Ìgbà tí wọ́n gbé lọ sí hospital míì tó jẹ́ hospital ńlá nínú Bayelsa ní wọ́n á ṣe test fún ìkan lára àwọn nọ́ọ̀sì yẹn, wá padà ọdọ́gbọ́n pé ara àwọn family ọmọ yẹn sẹ́yìn pé, "Wo àbúrò yín, ó ti spinal cord ẹ ti kán o." Àyẹ̀wò àwọn òpè spinal cord bíi ti báwo? Spinal cord kan asọ́lọ́ asọ́bọ̀, ọmọ yẹn sá padà kú. Bọ̀ kó tó di pókú ní ń pariwo pé Bodmas ni o, Bodmas ni o, Bodmas ni ó sì lòun. Wọ́n ti nà, wọ́n ti fi nǹkan sá, wọ́n ti sá lẹ́yìn. Ọmọ yẹn sá padà kú. Bọ́mọ yẹn ṣe wá kú, bọ̀bọ́ yẹn wá wà influencer to the extent wípé ní gbogbo Bayelsa kò sẹ́ anybody tó challenge Bodmas pé kí ló dé tó fi ṣerú nǹkan tó ṣe, torí pé wọ́n ti believe pé kò sí nǹkan tí ò lè ṣe, can do and undo. But fídíò tí wọ́n wá ṣe yẹn, wọ́n send ẹ̀ sí VDM, Very Dark Man. Fídíò dọ́dọ̀ Very Dark Man. Àwọn tí wọ́n pe Very Dark Man lórí case yẹn, wọ́n tó 20, wípé kò gbọdọ̀ ṣiṣẹ́ lórí case yẹn, torí wípé ẹni tó fẹ́ pariwo ẹ̀ síta yìí, ó wà influencer throughout Nigeria náà ti wọ́n kíníkan kíníkan. Very Dark Man ní kò sí ń tọ́jọ́ o. VDM padà ṣe case yẹn, ó dẹ̀ fi evidence tì.
Online. Àwọn ọlọ́pàá tí ń lò bó ṣe wù ú yẹn, nítorí pé wà influencer, olówó lọ́wọ́, wọ́n ti padà declare wanted. Picture rẹ̀ lẹ̀ ń wò yìí. Wọ́n ti declare rẹ̀ wanted ẹgbẹ́. Anywhere tẹ́ bá ti rí báyìí, wọ́n á pick ẹ̀. I'm very sure pé tẹ́ bá dẹ̀ fi lè gbé, VDM máa follow case yẹn from beginning to the end ni. Irú èèyàn tí VDM jẹ́ leléyìí o. Tí a bá nírú èèyàn báyìí tó bá pọ̀ nínú ìlú àbí ní state kọ̀ọ̀kan, sẹ́ni pé ìlú máa dáa. Apart from ìjọba, àwa gangan láàrin ara wa, within ourselves, oppressor ti pọ̀ jù. Kọ́lọ́mọ dá wà láàmú. Oppressor ti àwọn kan wọ́n máa ṣe nǹkan yín pé kò sẹ́ni tó máa mú mi sí. Irú àwọn yẹn làwọn ẹni kò dẹ̀ síbi tí irú nǹkan bẹ́yẹn ò sí. Kò sílùú tí irú àwọn bẹ́yẹn, irú èèyàn bẹ́yẹn ò sí. Tí ẹ bá ṣe yí pé Ọlọ́run tí ó lo VDM ní fún àwọn family ọmọ yìí, ó ti pa gbé nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow page mi. Ọlọ́run yìí dá wa láàmú. Any information, any news tó bá tún lọ, especially lórí case Jimoh Moshood, wọ́n sì jọ wà lórí ẹ̀ báyìí pẹ̀lú VDM tó sì ń lọ lọ́wọ́, màmá update yín. Ẹ jọ̀ọ́, try to follow me ní YouTube mi náà. Ẹ lọ subscribe sí YouTube mi, ẹ jọ̀ọ́. Ọlọ́run ní dá wa láàmú.